Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ẹ o, ẹ mind business yín, kẹ́ lọ fi ti yín ṣọ́ yín kẹ́ tó forí kó èpè àti ègún. Ẹ ṣọ́ra yín o. Ìwọ bàbá bíi èpè tán rọ́lé ẹ lórí lẹ́nìí, ìrandíran ọmọ ẹ kò lè lọ, kò lè, wọn ò lè wẹ́ tán. Èmi kọ́ mo ṣépè fún ẹ, ẹni tó ń gbèjà ló ṣépè fún ẹ, kò kàn mí. Ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ, kó lọ tó lọ mójútó lé ẹ. Ṣùgbọ́n lọ tó lé ẹ, go and look after your wife. Lọ tọ́jú àwọn ọmọ ẹ, kó fa àwọn obìnrin tẹ́ pé o ò lè lálàárí, o ò lè fọwọ́ kàn mí, o ò lè lálàárí mi, o ò lè toast ìgbà táyé ò fẹ́ rún, ṣáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Oúnjẹ àwọn daddy ẹ ní o ò gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run. Àwọn popsi ẹ náà jẹ́ ẹ, o ò gbọ́dọ̀ súnmọ́. Yes, o ò tó bẹ́ẹ̀, ó fẹ́ kú ni. Ṣọ́ ara ẹ. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ fún ẹ, kó jẹ́ kó rí ẹ pé. Ṣó understand nǹkan tí mò ń sọ fún ẹ? Jẹ́ kó rí ẹ pé. Do you understand? Mi ń bá àwọn ọkùnrin tó wà lórí social media ṣe, mi ń ṣe, mi ò lè bá ọkùnrin tó ń kiri orí TikTok ṣe. Ọlọ́run má jẹ́ jọ, nítorí Ọlọ́run. Ṣé owó iṣẹ́ tó ṣe lálẹ́ àbówó oṣù tó ń gbà ló fẹ́ fi san? Èwo ló fẹ́ san nù ẹ̀? Ọrùn á wú ẹ̀, wà dákú. Ṣọ́ra ẹ̀. Rárá, fi mí sílẹ̀ o, ẹ fi mí lẹ̀, mi ò tọ́jà o. Ìwọ tó bá dẹ̀ bẹ́ẹ̀ lórúkọ jẹ́, ṣó ti rí? Tó bá ti dákẹ́dákẹ́ ẹ, tí sáà bá ti lọ, àwọn tó bá ti láwọn ò ní jó ogun kè, má dákẹ́ fún wọn mọ́ o. There is a time to be silent, eh? There is a time to be silent. Ẹ má pa mí lẹ́rìn, mò ń jà, mò ń bínú. Ẹ ṣọ́ra yín o, láì tàn sùn, mò ń jà lọ́wọ́. There is a time to be silent and there is a time to speak. I know that as Christians we're supposed to keep quiet. Jésù sọ, ó ní tó bá fọ́ wa létí, fọ́ wa létí, fọ́ wa létí, ó ní ká máa gbé tí wa sílẹ̀. Mo ti gbé tí mi sílẹ̀, tí mi ti di. Ẹ má gbá mi létí mo tẹ́ bá gbá mi létí sì máa ṣá yín ní fọ̀tí padà, torí ẹ̀ lè wá pa mí. Jésù ní kẹ́ lù wá, lù wá, lù wá. Tẹ́ bá ti ń lù wá torí pa wà nínú Jésù, ká má down. Ẹ lè wá lù mí pa mí tí ìparí tí wọ́n á ṣe láyé. Tó bá tún yọ blow sí mi, máa já ẹ ń blow padà. Ó ti tán bẹ́ẹ̀ yẹn sìn. Ṣe ti gbọ́? Ẹ ti lù mí, ẹ ti bú mi, mo ò down. Ẹ ti fọ́ mi létí, mo ti prove pé Christian ni mí. Bí mo ṣe wà yín sí, mo radical. Ẹ ṣọ́ra yín. Ẹ lè wá lù mí pa, ẹ lè wá lù mí pa. Ó, ẹ má pa mí lẹ́rìn. Mi ò keep quiet mọ́ o. Odindi ọdún 5 ni mo fi dákẹ́ fún yín àtàwọn ìyáláyà yín tẹ́ ẹ kóra yín jọ látòrí Facebook ni. Kò sí kankan nu yín tí mo bẹ̀rù. Mo kàn ń wò yín ràn ni o. Ẹ mọ wáì, mo bẹ̀rù Ọlọ́run, mo bẹ̀rù ilé tí mo ti jáde, mo ní àwọn ọmọ náà. Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀, mo respect wòlíì yẹn. Kọ́ tí mo ṣe dákẹ́ nìyẹn. Kò ṣe pé mi ò lè sọ̀rọ̀ o. Ẹ lọ bá, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ, ó mọ̀ mí o. Mo dákẹ́ ni o, respect ni o. Mo dákẹ́ torí pé mo respect máa yẹn ni o. Kò ṣe pé mi ò lè sọ̀rọ̀ ṣẹ́rẹ́nu, mo lè sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ wà lẹ́nu mi o, mi ò bẹ̀rù o. Mo kàn dákẹ́, mo wò yín ni tẹ́ ń ṣe gbogbo èrè tẹ́ ń ṣe o. But ẹ fi mí lẹ̀, ẹ fi mí lẹ̀ o. Please, if you don't like me, don't come to my platform. If you think I'm fake, don't come to my platform. If you think I'm lying, don't come to my platform. If you are hung up with the story you read on social media, don't come to my platform. Mi ò wá ẹ, mi ò mọ̀ ẹ́ rí, a lè pàdé. Ẹ fi mí sílẹ̀. And to all of you that are watching me today, know when to speak and know when to keep quiet. There's a time for everything. Sometimes in life, if you do not speak up, they will destroy everything you have worked for.
You see these people? God bless you, she's the son. You see these people tó máa ń ba ayé aláyé jẹ́, tó máa jókòó, tó máa parọ́ mọ́ ẹ. Tó bá ti yá, you need to speak. Wọ́n á ba ayé ẹ jẹ́. Ṣàwárí orí ìkànnì tá a wà yìí, àwọn ọmọ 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 ẹ lọ́la, wọ́n máa padà wá kà. Ìwọ wàá ti lọ, ó wá kẹni tó fẹ́ defend. So there is a time tó máa fi dákẹ́. Jẹ́ kán rò pé wọ́n ti jẹ lọ, jẹ́ kán rò pé wọ́n ní agbára. Wo, let me tell you, ìyàtọ̀ wà nínú ẹni tó lọ ń ṣoògùn àtẹ́yẹ́pọ̀ nǹkan fúnra ẹ̀ ògùn ni. Know the difference o. Gbọ́, ṣó gbọ́ mi? Ìyàtọ̀ wà. Mi ìríran dáadáa lápẹ́ tí mo mọ̀ nìyẹn. Ìyàtọ̀ wà lọ́wọ́ obìnrin tó ń sáré lọlé babaláwo, tó ń sáré lọlé oníṣègùn, tó ń lo ọṣẹ, tó ń lo òróró. Èmi ò ń lo òróró, èmi ò ń lọṣẹ, èmi ò ń lo kankan o. Ṣọ́ra ẹ, there's a difference o. Ó yàtọ̀ síra wọn o. Do you understand? Ẹni tó bá ń lògùn, ó máa ṣá ni o. Ẹni tó bá gbé wá látọ̀run, mẹ́tàlá yín ò lè gbà lọ́wọ́ ẹ̀. Ṣọ́ ara ẹ, ṣọ́ ara ẹ o. There's a difference o. Do you understand? Ẹ ṣọ́ra yín o. Èmi ò sínú àwọn ọmọ mi yín tẹ̀ tán kẹfun sórí, tán kẹfun sídìí o. I don't have time for that, so please respect yourself. Ẹ ṣé jàre, sister mi. Wọ́n fẹ́ gbọ́rọ̀ ni, wọ́n fẹ́ mọ̀ dín abájọ ni ó, wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni ó. Àìmọ̀dí abájọ ló fọ́ wọn lórí, ló ń bí wọn nínú. Wọ́n fẹ́ mọ̀ dí abájọ ni ó. Wọn ò lè mọ̀ dí abájọ ò láyéláyé, wọn ò lè mọ̀ dí abájọ ò láyéláyé.